Ìbà, ìbà, ìbà. Mo ṣèbà kọ́dáyé, ìbà ṣẹ̀dá, ìbà Olódùmarè, ọba mi àjíkí, ọba mi àjíkẹ́, ọba tó ti wà káyé tó wà, Olódùmarè ọba tí ń bẹ nígbà táyé ń bẹ, bàbá mi àgbà tí ọmọ wà nígbà táyé ò ní sí mọ́. Ìbà Olódùmarè o, lẹ́yìn Olódùmarè kò sẹ́lòmíì, Olódùmarè náà ń lọ́ba tó tún kù o. Mo ṣe balẹ̀ ilẹ̀, ìbà ilẹ̀, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápòore tọ́mọ aráyé ń pè lálápòkà. Dákun mọ́ kánjú gbé mi mì bíi kàlòkàlò. Ilẹ̀ ò ní kánjú gbẹ̀yìn olólùfẹ́ mi àdìtú ọ̀rọ̀ Olódùmarè mi bíi kàlòkàlò láṣẹ Èdùmàrè. Tó mojúbà gbogbo ẹ̀yin ajúnilọ́ o, ẹ̀yin bàbá mi o, ẹ̀yin ìyá mi arúgbáṣọ mọ́balẹ̀, ẹ̀yin tí ń jí gini tí ń rìn gini tí sì ń rìn gìnìgìnì wọjà, ẹ̀yin ìyá mi o tí ń pọnmọ tẹ̀sẹ̀ ọmọ yìí sì wọlẹ̀, ẹ̀yin ìyá mi tí ń bọ́mọ ṣòro níbi tó ti ga òṣòròǹgànù, mojúbà yín o, ẹ kú bẹ́lẹ́dùmarè ti pé orí o. Ẹ̀yin tó ẹ ń bá ní òṣàyé, ẹ bá ń sọ fún òǹtọ̀hún, ẹni ó ti kú o, ọkàn rò pé òun bẹ láyé ni, ayé ń bẹ èèyàn wá o, ayé o, ẹ dákun ẹ mọ́ dà mí lágbónú o. Ẹ̀yin tó gbogbo ẹ̀yin olólùfẹ́ mi àdìtú ọ̀rọ̀ nílé lóko àti lẹ́yìn odi, ẹ̀yin ẹ ń bá kọ̀ tí ọ̀kíni kulé, onítọ̀hún ti pàdánù káàbọ̀ ní o. Mo kí gbogbo yín o, lápá ọ̀tún àtàpàṣì, níwájú àti lẹ́yìn, mo kí yín pátápátá ní gbogbo àgbáyé. Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ sì kú ajálẹ̀ ní gbogbo ibi tí kíkẹ́ mi bá ti bá yín àti àsìkò tẹ́ bá wà lápá ibi tẹ́yìn wà ń bẹ̀ wọ́n. Wàhálà ìdààmú kókó jàjà kò ní jẹ́ ti yín o. Ọkọ̀ tí wọ́n so mọ́rìwò mọ́ o kò ní gúnlẹ̀ síta ọ̀dọ̀ yín láṣẹ Èdùmàrè. Ẹ ní bá wọn pòfo, ẹ ní ròfo nílé ayé. Ọ̀rọ̀ yín ò ní dàbí ejò tó kọjá lórí àpáta tá a sì rí pa ẹ̀ nílé ayé o. Ẹ̀yin olólùfẹ́ mi àdìtú ọ̀rọ̀, ẹ ti sọ fún mi pé gbà tí n bá ti dé kí n pè yín lẹ́ẹ̀kan ṣoṣo, ẹlẹ́sì jẹ́ mi ní gbèjégbèjọ. Ọ̀yá mo ti dé, mo pè yín, n ò pè yín fúkú, n ò sì pè yín fárùn. Ìpè ayé ni kẹ́ ẹ mọ́ bá wọn jẹ́, ẹ dákun ẹ mọ́ bá wọn jẹ́ pé tọ̀run o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ọ̀yá ẹ gbàpò ti yín o, ẹ wá nǹkan fìdílé. Lórí ìkànnì àpèrè ọba aládé yìí náà ni mo ti dé. Mo dé, mo dé kà, mo dé bí èbó fẹnu ọkọ̀ ṣọlẹ̀. Mo wá dé kólókó ọmọ lè roko, mo tún ti dé kọ́lọ́nà ọmọ lè rọ̀nà. Mo dé sí yín lọ́rùn nù nì. Ọ̀yá o, ẹ sáré tètè kẹ́ ẹ wá jẹ́ mi ní ihò tèmi. Mo sọ fún yín sẹ́, mo ní wọn ò pè yín fúkú, wọn ò pè yín fárùn. Ìpè ayé ni kẹ́ ẹ mọ́ bá wọn jẹ́, dákun ẹ mọ́ bá wọn jẹ́ pé tọ̀run. Mo dé sí yín lọ́rùn nù nì. Lórí ọ̀rọ̀ lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, ọba aládé, mo kí gbogbo ẹ̀yin ọba aládé nílẹ̀ Yorùbá o. Lọ́tún o, lósì, bí àṣà àwọn eléèbó, wọ́n ní front and back. Apá ọ̀tún àtàpá sí, left and right. Ká wá lọ sí center. Gbogbo yín pátápátá ni mo kí lọ́ba aládé nílẹ̀ Yorùbá. Ẹ̀yin tẹ́ ẹ tọ́ sórí àpèrè tẹ́ ẹ wà, tẹ́ ẹ sì gorí àpèrè àwọn baba ńlá baba yín o. O adé apẹ́ lórí bàtà ó sì pẹ́ lẹ́sẹ̀. Ìrùkẹ̀rẹ̀ ọ́ jẹjẹjẹ lọ́wọ́ yọ̀dọ̀ kìnìún láṣẹ Èdùmàrè. Mo kí gbogbo ẹ̀yin ọba, pàápàá jùlọ lápá ibi tí mo ti ń ṣètò lọ́wọ́ báyìí. Ṣé ẹ gbàgbé pé gbogbo ilẹ̀ Yorùbá káàrọ̀ àjíbí láti ṣètò káríkárí káfàṣà, àmọ́ káàkiri gbogbo ọ̀dọ̀ àwọn ọba lọ́ba ni a sì máa gbé sórí afẹ́fẹ́. Àwọn ọba kan ń bẹ tó jẹ́ pé ọba ìṣẹ̀ǹdálẹ̀ ni wọ́n o, ọba ilẹ̀ Yorùbá káàrọ̀ àjíbí. Ẹ̀yin ṣe mọ̀ pé ọpín sọ́nà méjì. Àwọn ìlú alálẹ̀ ń bẹ, àwọn ìlú ìṣẹ̀ǹbáyé, àwọn ìlú ìgbàlódé náà sì ń bẹ nílẹ̀ Yorùbá. Àmọ́ àwọn ìlú ìṣẹ̀ǹbáyé làwa ń sọ̀rọ̀ nípa èyí. Ẹ má jẹ́ ń tàn yín, àwọn ìlú kan ń bẹ, ẹ lè má mọ gbókìkí wọn. Wọ́n lè jẹ́ ìlú tó jẹ́ pé ìlú péréte ni wọ́n, àmọ́ ìlú ọ̀hún tùbà yín sì ń tùṣẹ́, wọ́n ń ṣe tó yẹ kí wọ́n ó máa ṣe.
Eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ, ọmọ èèyàn sì ń fọ̀n bí ọmọ èèyàn. Ẹyin béèyàn bá kó owó kékeré wọ̀lú báyìí, irú ìlú tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, nǹkan ńlá ni ó kó jáde ń bẹ. Mọ́jẹ̀ ń tàn yín, ẹ̀yin olólùfẹ́ mi àdìtú ọ̀rọ̀. Ẹ dákun o, apá ibi tí mo sì wà báyìí wọn ò tí ì lọ, mo ṣẹ̀ṣẹ̀ débẹ̀ náà ni. Mo sọ fún yín gbà kan, mo ní ẹyẹ mi o, ẹ kàn déédéé rí pé ẹ̀rẹ́ ẹyẹ mi àdìtú ọ̀rọ̀ Olódùmarè mọ́, ẹ wá ṣe bẹ́yẹ mi ti sọnù ni. Ẹyẹ mi lọ bàrà ni o, ọlọ́rẹ̀ èrè yẹ, àmọ́ ń gbọ́ ọ̀rẹ́ yẹ tán kọ́ o, ọwọ́ agún ìyẹ́ tuntun, ìyẹ́ tó ṣe é fò, ìyẹ́ tó ṣe é dára, tó ṣe é lọ báyìí, tó ṣe é lọ báyìí. Ẹyẹ mi ti wá dénú nì, mo dé sí yín lọ́rùn nílẹ̀ Yorùbá káàrọ̀ àjíbí, ibi tí wọ́n bá ti ń pè lórí, ẹnìkan ò gbọ́dọ̀ fibẹ̀ tẹ́lẹ̀ o, ẹ má jẹ́ ń tàn yín. Ọ̀dọ̀ àwọn lọ́balọ́ba wa lórí àpèrè wa nílẹ̀ Yorùbá káàrọ̀ àjíbí o, a ò gbọ́dọ̀ fi ṣeré, a gbọ́dọ̀ fi ṣàwàdà, a sì gbọ́dọ̀ fi wẹ́wà. Ẹ má jẹ́ ń tàn yín. Ẹ̀yin mo sọ fún yín, ẹ̀yin ibi tá a bá ètò dé nígbà náà ló jẹ́ ká bẹ̀rẹ̀ láti bẹ̀ lápá Àpókíà local government. Ntọ́ sì jẹ́ kí n yá tara ṣàṣà fẹsẹ̀ kan kọ́kọ́ ya Àgọ́ Ṣàṣà, torí wọn ò ní pẹ́ lórí ọ̀rọ̀ Àgọ́ Ṣàṣà. Àgọ́ Ṣàṣà jẹ́ ìlú kan tó jẹ́ pé ìlú ọlọ́ràá ni, ìlú olówó ni, ìlú olókìkí, ìlú tí gbogbo aráyé sì yàn láàyò òun ni ìlú tá ń pè lágọ́ Ṣàṣà. Àgọ́ Ṣàṣà ń bẹ nípòkíà local government. Àwọn wàhálà hílàhílo ìdààmú kan ṣẹlẹ̀ lágọ́ Ṣàṣà láìpẹ́ yìí, kódà kò ju bí ọdún 3 sọ́dún 2 lọ sígbà tá a wà yìí tọ́rọ̀ náà ṣẹlẹ̀. Ọ̀rọ̀ náà sì la ẹ̀mí lọ. Àwọn tí wọ́n sọ ẹ̀mí wọn nù lórí ọ̀rọ̀ náà, k'Olódùmarè ọba kó bá wa fọ̀run kẹ́ wọn o, k'Olódùmarè ọba ó bá wa tọ́jú àwọn aya àtọmọ tí wọ́n fi sílẹ̀ sílé ayé. Ẹ ń bá ní ikú àwọn ẹni yóò dùn òun, ẹ dákun, ẹ sọ fún onítọ̀hún, ẹni kó mú kan nú àwọn ọmọ ẹ̀, àbákọ́bí ẹ̀, àbí ará ẹ̀, àbí ẹbí ẹ̀, kó lù ú gi lórí kọ́mọ bí ṣe rí lára. Olódùmarè ọba ó bá wa fọ̀run kẹ́ gbogbo wọn o, yóò bá wa tọ́jú àwọn tí wọ́n fi sílẹ̀ sílé ayé. Gbogbo ẹ̀yin ará Àgọ́ Ṣàṣà pátápátá nílé lóko àti lẹ́yìn odi, n ò lólódì ẹnì kankan o. Èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè náà ni, ẹyẹ méjì tí èyí jàṣà. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé ńgbà tí mo ṣètò ńgbà náà lọ́hùn-ún, ẹ dúró tì mí gbágbágbá. Ẹ̀yin gan fẹ́ kágọ́ Ṣàṣà ó rójú kó ráàyè ni ìdínú, torí ẹni bá mú èpìnì rẹ̀ tó filẹ̀ báyìí pé ẹ fi ṣe dátà, ẹ má jẹ́ ń tàn yín. Irú ẹni bẹ́ẹ̀ fẹ́ràn ìlú ẹ̀ ni. Ó fẹ́ kí ìlú ó rójú, kí ìlú ó ráyè, ó fẹ́ kí ìlú ó tùbà, kí ìlú ó tùṣẹ. Wàhálà àti ìdààmú tí ń rùn ńlẹ̀, ó fẹ́ kó òórùn rẹ̀ kó tán ni, ìní fi ń ṣe bẹ́ẹ̀. Èmi àdìtú Olódùmarè, gbogbo ẹni tí n bá ti dákọ rẹ̀ ní bínú ni. Àmọ́ àwọn kan wà tó jẹ́ pé wọ́n padà fókọ wọn pamọ́ fúndì kan àbí míì. Ẹ jẹ́ n kọ́kọ́ dákọ èèyàn gbòógì méjì lágọ̀ọ́ Ṣàṣà. À ń pe bàbá kan ní bàbá Fatai Ajíbọ́lá. Bàbá Fatai Ajíbọ́lá, gbogbo ibi tẹ́ ẹ bá ń dé nílé ayé yín, ẹ ní fojú sunkún ọmọ, ẹ ní fara gbàròwẹ̀, ẹ ní pòfo, ẹ ní ròfo nílé ayé o. Wàhálà àti ìdààmú ò ní jẹ́ tiyín. Ẹ jẹ́ ṣe adákọ ẹnì kejì, bàbá Akeem Adigun tí wọ́n ń pè ní Sokopao. Ó dàbí kéèyàn sọ pé bàbá àlú àti ọ̀gá àlú, àwọn méjèèjì ni wọ́n ń jà fún ìlú yìí tafitafi. Ó lè jẹ́ pọ́nà tí wọ́n fi ń jà fún ìlú, ọ̀nà tó ṣọ̀tọ̀ọ̀tọ̀ ni, àmọ́ wọ́n ń fẹ́ kí ire kó wọlé sínú ìlú wa. Ṣùgbọ́n ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀nà tí àwọn méjèèjì gbà, kì í ṣọ̀nà kan náà. Bẹ́ẹ̀ ni o, gbogbo ẹ̀yin àgbààgbà tí ń bẹ lágọ̀ọ́ Ṣàṣà, ẹ dákun, ẹ forí jìn èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè. Gbogbo ohun tí mo bá ti sọ lórí ọ̀rọ̀ Àgọ́ Ṣàṣà, ẹni lọ́kàn pé ọmọdé tèmi fẹ́ kágọ́ Ṣàṣà ó dáa ni. Ẹ dákun, bálágbẹ̀dẹ bá ń lurin lójú kan gbàùn gbàùn gbàùn, ẹ má jẹ́ ń tàn yín, ọ̀nì tó fẹ́ mú jáde ń bẹ̀ ni o. Èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè, Tí mò ń lu irin lójú kan nínú àgbẹ̀dẹ tí ń bẹ ní apá kan ní ìlú Àgọ́ Ṣàṣà o. Ọ̀ní tí mo fẹ́ kó jáde ń bẹ̀ ni o. Nǹkan dáadáa náà ni ó sì jáde ń bẹ̀ láṣẹ Èdùmàrè. Àwọn méjì tí mo dákọ̀ yìí, wọ́n ti wà, mo ti ṣèwádìí wọn dáadáa. Wọ́n ti wà tipẹ́tipẹ́. Oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti dà wọ́n pọ̀. Bàbá apá kìíní fẹ́ kí ìlú tùbà kí ìlú tùṣẹ́ lápá ọ̀dọ̀ tòun. Bàbá apá kejì fẹ́ kí ìlú tùbà kó tùṣẹ́ lápá ọ̀dọ̀ tòun. Àwọn kan rọ́ sápá kìíní, àwọn kan rọ́ sápá kejì. Ẹ má jẹ́ ń tàn yín. Wọ́n lámùkún ẹrù ẹ wọ́, àmúkùn sọ pókèlè ń wò ní o, ẹ wò sàlẹ̀. Nǹkan kan ń bẹ nílùú yìí tó jẹ́ pé ó ti wà láyé àwọn baba ńlá baba wọn tí wọn ò sì fi ojú sí, wọn ò fọkàn sí. Kódà wọn ò wò pé ṣé nǹkan yìí ní ń fa wàhálà bí nǹkan náà kọ́. Ẹ má jẹ́ ń tàn yín. Ọ̀rọ̀ kan ń bẹ tí ò kúrò lórí ọ̀rọ̀ Àgọ́ Ṣàṣà tí ò sì lè kúrò láyéláyé fábàdà. Ọ̀rọ̀ náà ní apá kìíní, apá kejì. Bẹ́ẹ̀ báwo wọ́n sọ wípé apá òkè àtàpá àṣàlẹ̀. Nígbà tí wọn ò tí ì máa jọba, tí wọn ò tí ì máa dádé lágọ̀ọ́ Ṣàṣà, tí wọ́n ń jẹ baálẹ̀, gbogbo nǹkan wọn pátápátá, kódà àwọn oyè tí wọ́n ń jẹ, wọ́n ń jẹ oyè apá òkè àtàpá àṣàlẹ̀. Abalajọ tí wàhálà dé tán tó di pé wọ́n pínra wọn sọ́nà méjì. Ó di apá kìíní àtàpá kejì. Ẹ wá jẹ́ kémi àdìtú ọ̀rọ̀ Olódùmarè kí n sọ nǹkan kan fún yín lágọ̀ọ́ Ṣàṣà o. Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, ó gbà pé apá kìíní àtàpá kejì kí wọ́n jọ làyàṣì tùgẹ́dà bí àṣà àwọn eléèbó, kí wọ́n jọ farapọ̀, kí wọ́n jọ finú lunú, kí wọ́n jọ fikùn lukùn. Ẹ má bẹ́ ń kùn o. Ẹ̀yin bí wọ́n bá finú lunú tí wọ́n fikùn lukùn, tí wọ́n jọ gbìmọ̀ pọ̀, Àgọ́ Ṣàṣà ó di ìlú ńlá padà, yóò di kíńdọ̀mù padà, torí ẹ ti gbé pòun kíńdọ̀mù. Mo kí kábíyèsí o, àfiyèsí ọba Táíwò Àṣìṣì, Olódùmarè ọba ó máa fún yín ṣe. Ìlú ò ní túmọ̀ yín lórí láṣẹ Èdùmàrè. Mo sì ń wá gbogbo ọ̀nà láti bá bàbá sọ̀rọ̀, bàbá Táíwò Àṣìṣì. Àmọ́ láìpẹ́ láì jìnnà, wọ́n tẹkọ̀ létí, wọ́n wá sílùú Àgọ́ Ṣàṣà, wọ́n wá rí kábíyèsí fáwọn nǹkan kan. Wọ́n ó sì rí apá kìíní, wọ́n ó rí apá kejì. Torí pé apá kìíní àtàpá kejì lágọ̀ọ́ Ṣàṣà kìí ṣe ẹ̀ṣẹ̀. Èmi ti ṣiṣẹ́ ìwádìí débẹ̀ ni. Bọ́yá n t'Olódùmarè ọba fẹ́ kí ọmọ ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn lọ títí láìnu. Àmọ́ ẹ má jẹ́ ń tàn yín o. Adarí ọkọ̀ méjì wọ́n yìí wa ọkọ̀ kan ṣoṣo. Ọ̀pọ̀lọ́ ní bí wọ́n bá débi ìrù kí wọ́n fò òun kọjá. Ẹ̀yin ọba méjì èé gbèlú. Ọ̀rọ̀ tí mo sọ yìí, ẹ dákun. Gbogbo ẹ̀yin tọ́rọ̀ mi bá bọ́ sí ibòmíì lára yín, ẹ foríjì mí. Gẹ́gẹ́ bí ọmọdé tèmi, ọmọdé yìí mòrí jẹ́ kó má ra lọ́wọ́, ẹ má jẹ́ ń lọ síbi òrí. Torí bá gbàlagbà gan bá mòrí dání yọ̀ra lọ́wọ́, ẹ jẹ́ ń tiẹ̀ lọ síbi ẹ̀kọ́. Béèyàn ò bá fi síbí jẹ̀kọ, bọ́mọdé bá jẹ́ yọ̀ra lọ́wọ́ náà ni. Ẹ foríjì mí lórí tí mo sọ yìí. Èmi ò bá kàn sọ pé ẹ dákun o, ní tá a fẹ́ ṣe lágọ̀ọ́ Ṣàṣà sì pọ̀. Béèyàn kan bá jẹ́ pé èèyàn kan gbowó fún mi kí n tó máa ṣètò tí mò ń ṣe yìí, wọ́n bá níwájú Olódùmarè. Olódùmarè, ọba tó pè mí tó rán mi iṣẹ́, kò pè mí síbi ìbàjẹ́, kò pè mí síbi ìkà, kò ní kí n débì kan kí n dabẹ̀rú, kò ní kí n ba ọmọ ọlọ́mọ láyé jẹ́. Kò ẹ bẹ́ẹ̀ ni o. Ẹ má jẹ́ ń tàn yín, ẹ dákun. Ẹ bá gbárùkù tí ẹni tí ń bẹ ń bẹ, kí ìlú ó lè tùbà kó lè tùṣẹ. Mo gbá àwọn rìsáàsì kan, ó sì fì mí lẹ́nu láti sọ, torí ọmọ gbíníṣín ni mí. Bẹ́ẹ̀ ni bá bá débi tí àwọn àgbà ń bẹ. Àwọn aláràgbó, Ọlọ́bàtálá, Ọbàtásà, ọba takuntakun lóde Ìrànjẹ́.
Gbogbo ẹ̀yin onífà, ẹ̀yin ọlọ́pẹ̀lẹ̀, ẹ̀yin ọlọ́rùnmìlà, ẹ̀yin babaláwo, ẹ̀yin onígbàgbọ́ òdodo, ẹ̀yin mùsùlùmí òdodo, gbogbo yín pátápátá, ẹ dákun, ẹ foríjì mí o. Bẹ́ẹ̀ ni, èmi ò bá sọ pé bọ́ bá ń jábọ̀ látọ̀run, bá a bá sọ pọ́run ń yabọ̀ ni. Ẹ dákun o, sọ̀rọ̀ ẹnìkan ni, ìsọ̀rọ̀ ẹnìkan. Àáfàá tó sì ríran ni tó níyàn ó mú. Ẹ dákun, sọmọ tiẹ̀ fẹ́ jẹ tíra ni. Àwọn tí ń bẹ, àwọn tí ń ṣẹlẹ̀ nílùú Àgọ́ Ṣàṣà lásìkò tá a wà yìí, ẹ má jẹ́ ń tàn yín o. Nínú iṣẹ́ ìwádìí tèmi Àdìtú Ọ̀rọ̀ Olódùmarè, mo rí gbangba gbangba, mo rí pé àwọn nǹkan kan ń bẹ tó yẹ kí wọ́n máa ṣe nínú ìlú tí wọn ò ṣe o. Nílẹ̀ Yorùbá káàárọ̀ àjíbí káfàṣà, ní gbogbo ilẹ̀ Yorùbá adúláwọ̀, àwọn tí ń fa ọ̀pọ̀lọpọ̀ ìṣòro gangan sínú ìlú ò ní pé ó láwọn tó yẹ kí wọ́n máa ṣe láwọn ìlú kan tó jẹ́ pé wọn ò ṣe. Àwọn òòṣà kan ń bẹ tó jẹ́ pé wọ́n gbọ́dọ̀ bọ́ láàrin ọdún. Bí wọn ò bá bọ́, òòṣà yóò máa bínú, ìlú ò ní tùbà, kò ní tùṣẹ. Àwọn nǹkan kan ń bẹ tó jẹ́ pé ó yẹ kí wọ́n máa fi ṣàdúà fún ìlú lọ́dọọdún. Bí wọn ò bá ṣe, ìlú ò ní tùbà, kò ní tùṣẹ. Eégún ń bẹ, oríṣiríṣi òòṣà ní ń bẹ láàrin ìlú tèmi yìí ò lè fẹnu sọ gẹ́gẹ́ bí ọmọdé tèmi. Àwọn tí ń bẹ ń di àwọn òòṣà yìí gan, wọn ò lè sọ púpọ̀ nípa ẹ̀. Ọ̀pọ̀lọ́ ní bábá débi ìrù kan fòun kọjá, ẹ dákun, ẹ jẹ́ ń fobẹ̀ ń kọjá o. N ò lẹ́nu tí mo lè fi dáko òòṣà kankan lásìkò yìí. Èmi a máa sọ̀rọ̀ kan gbà kan nú ètò pé lágbègbè Ìdí Ìrókò, Ìbátẹ́fì, Ìjòfì, Ajégúnlẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ títí dé Àgọ́ Ṣàṣà tó fi wá dé Ìpókíà Town. Ilé kan òòṣà kan ni. Wọ́n sì ń ṣe ń tó yẹ kí wọ́n ṣe. Ìlú tí wọ́n bá ti ń ṣe ń tó yẹ kí wọ́n ṣe, ìlú náà gbọ́dọ̀ tùbà, ó gbọ́dọ̀ tùṣẹ́, ó gbọ́dọ̀ rójú, ó gbọ́dọ̀ ráyè. Ẹ má jẹ́ ń tàn yín. Ẹ̀yin ará Àgọ́ Ṣàṣà pátápátá, ẹ̀yin wo gangan lẹ̀ ń bẹ nídìí àwọn òòṣà kan tó jẹ́ pé ó yẹ kí wọ́n bọ, tẹ́ ẹ̀ jẹ́ kí wọ́n bọ? Èmi ò bá kọrin kékeré kan fún yín ní o, kí n sọ pé èbúrẹ́ àwọn olùgbẹ́bẹ̀ o. Wọ́n ní ìṣẹ́nu dédé síbí. Ẹ dákun, ẹ jèbùrẹ́. N ò tó sọ̀rọ̀ fún yín o, n ò sì tó pàṣẹ. Ṣé ẹ mọ̀ pé dùgbẹ̀dùgbẹ̀ tí ń fì lókè ni? Bọ́ba ilé já pẹ́rẹ́, yóò já o, yóò sì tabára lé, yóò tabára oko. Ẹ dákun o, bí nǹkan kan bá ṣẹlẹ̀ séèyàn kan ní ìlú tá ń pè lágọ̀ọ́ Ṣàṣà lónìí tó jẹ́ nǹkan tí ò da, àwọn tí ọkàn pọ̀ o, yóò kan apá kìíní, yóò sì kan apá kejì. Èmi ò bá mú wá gẹ́gẹ́ bí àmọ̀ràn ọmọdé tèmi o. Ẹ bá gbárùkù ti ìjọba tí ń bẹ ń bẹ o. Kẹ́ ẹ jẹ́ kí ìlú ó rájú, kí ìlú ó ráyè, kí ìlú ó tùbà, kí ìlú ó tùṣẹ. Ẹ̀yin bàbá mi lọ́tùn lósì, n ò gbọ́dọ̀ dálẹ̀ yín o. Àmọ́ ẹ má jẹ́ ń tàn yín. Lóòótọ́ ọmọdé ni mí. Àmọ́ ẹ̀yin àgbà lẹ sọ pé ọmọdé gbọ́n àgbà gbọ́n ńlá fi dálẹ̀ Ifẹ̀. Kì í ṣe Ifẹ̀ nìkan o, ńlá fi dá gbogbo ilẹ̀ Yorùbá pátápátá káàkiri àgbáyé káfàṣà. Ẹ̀yin, ẹ bá gbárùkù tí bàbá tí ń bẹ ń bẹ o. Olódùmarè ọba sì rí mi. Kì í ṣe pé mo gbè síbì kan o. Àmọ́ o, gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ nídìí òòṣà náà, àwọn nǹkan tó yẹ kí ẹ ṣe, n ò dáko òòṣà kankan o, torí n ò mọ òòṣà kankan. Ọmọdé ni mí, kò sí tí mo mọ̀. Ẹ̀yin, àmọ́ àwọn tẹ́ ń bẹ ń bẹ, a sá mọ̀ pé òòṣà ń bẹ. Ìbá àṣọrò òòṣà ni. Ìbá ṣe kinní kan òòṣà ni. Àwọn aláràgbó ń bẹ, dákun, ṣé wọ́n tẹ́ jẹ́ kí wọ́n ṣe tó yẹ kí wọ́n ṣe lọ́dún yìí? Àwọn olóòṣà náà, ẹ tú wọn lẹ̀, ẹ jẹ́ kí wọ́n ṣe àwọn nǹkan tí wọ́n ṣe. Àtàpá kìíní àtàpá kejì ni mò ń bá sọ̀rọ̀ báyìí. Gbogbo àwọn tó yẹ kí wọ́n ṣe tó yẹ kí wọ́n ṣe, kí ìlú ó lè rójú kó lè ráyè. Apá ibìkan náà, ẹ jẹ́ kí wọ́n ṣe. Apá kìíní, ẹ jẹ́ kí wọ́n ṣe. Apá kejì, ẹ jẹ́ kí wọ́n ṣe.
Àwọn òòṣà tó jẹ́ pé wọ́n ti wá gbé kúrò ńlẹ̀ ńkọ́ o. Àwa ṣiṣẹ́ ìwádìí wa débẹ̀ ni. Àwọn òòṣà kan ń bẹ tó jẹ́ pé wọ́n gbé kúrò ńlẹ̀ ni. Àwọn tó sì wá ń di òòṣà náà wọ́n ti fọ́n dàgbé, wọ́n ti sá lọ. Lóòótọ́ ń táwa tún gbọ́ ni pé ìdí tí wọ́n fi sá lọ gangan kì í ṣe pé wọ́n kàn déédéé sá lọ, wọ́n ní wọ́n ń wá wọn ni. Bí wọ́n bá ilé wálé pẹ́rẹ́, ó ṣeé ṣe kẹ́mi wọn ó mọ́ dè. Wọ́n sá lọ, wọ́n sá lọ. Ẹ̀yin náà wá nǹkan ṣe sí i. Àmọ́ ẹ̀yin tẹ́ ẹ sá lọ náà, ẹ̀yin lè rò lọ́kàn ara yín pé wọ́n fẹ́ fi yín ṣe nǹkan, kó sì jẹ́ pé kò rí bẹ́ẹ̀. Ẹ dákun, ẹ sá padà wálé o. Bẹ́ẹ̀ bá ti wá, ẹ jọ̀ọ́ torí t'Olódùmarè ọba. Ẹ ṣe ń tó yẹ kí ẹ ṣe. Ẹ̀yin látúkọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn òòṣà. Bẹ́ẹ̀ ni, ẹ gbá àwọn òòṣà yìí, ẹ ṣàdúrà ń bẹ́ẹ̀ fi ṣàdúrà fún ìlú kágọ́ ṣàṣà ó dáa. Àgọ́ ṣàṣà ìlú ńlá ni. Ìlú tí máa ń tètè develop ni. Kí ló wá dé tó jẹ́ pọ́wọ́ ara yín gangan lẹ fi ń ṣe ra yín? Ah! Olódùmarè ọba ńlọrẹ́ mi ń ṣe. Gbogbo iṣẹ́ tí mò ń ṣe kò sẹ́ni tó rán mi. Owó ara mi mo fi ń ṣe àti data àti kan. Owó ara mi mo fi ń ṣe torí pé mo fẹ́ kí ìlú Ògún rójú kó lè ráyè. Ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé àdìtú, àdìtú dalẹ̀, àdìtú dalẹ̀. Èmi àti ẹnìkankan ò jọ múlẹ̀ tẹ́lẹ̀ o. Àmọ́ bí n bá ṣètò, bẹ́tò mi bá favour apá kan ju apá kan lọ, dandan ni kó rí bẹ́ẹ̀. Dandan ni kó rí bẹ́ẹ̀ o. Yóò favour apá kan, kò ní favour apá kan. Ó tún lè dọjọ́ mi kó tún favour apá kan, kó tún má favour apá kan. N ò sì bẹ́nikẹ́ni jà, n ò lólódì ẹnì kankan. Àmọ́ tí ń bá padà ṣètò lẹ́yìn eléyìí, wọ́n mọ̀ dákọ àwọn kan, ẹ sì ní fi ṣèbínú ni. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ wà ń di òòṣà náà tẹ́ ẹ lọ, ẹ dákun, ẹ padà wálé, ẹ wá ṣe ń tó yẹ kí ẹ ṣe fún ìlú, kí ìlú ó lè rójú, kí ìlú ó lè ráyè, kí ìlú tùbà, kí ìlú sì tùṣẹ. Mo kí gbogbo ẹ̀yin ará Àgọ́ Ṣàṣà pátápátá, àní wá yín tì láṣẹ Èdùmàrè. Ìdààmú ò ní jẹ́ ti yín, wàhálà kókó jẹ́jẹ́ ò ní jẹ́ ti yín láṣẹ Èdùmàrè. Ẹ̀jẹ̀ ọ̀dàlẹ̀ báyìí ńlá tẹ̀dílẹ̀ lérí o. Mo kí gbogbo yín, ẹ kú ìkàlẹ̀ o.